Èèyàn bẹ́ẹ̀ wọ́n sì máa sọ̀rọ̀. Wọ́n ní eléyìí àbísítà àdé ìmọ̀tá ìbùlá yóò tá àjọ yàtá jùlọ àtàkálò fi ń fi rọ́dì ha. Àfáàní wúrọ̀ ọ̀rọ̀ báyìí tán sọ kò ní kẹ́sì mọ́ fún ẹlẹ́sì ìdíyà dàwáwá áwùdà àwí méjì náà bìládẹ̀ líle, torí pé claims lásán ni without proof, ọ̀rọ̀ lásán ni tí ò lẹ́rìí. So kí náà وقد حسن إبليس لأقوام من الصابئين أنهم رأوا الكمال في تحصيل المناسبة بينهم وبين الروحانيات العلوية. Àwọn kan ní wọn èsì tó kó bá wọn pé wọ́n rò pé àwọn náà lè gain perfection up to the level of the angel. Àwọn àti màlẹ́kà àwọn lè jọ di ẹgbẹ́ tí wọ́n rà pé àwọn màlẹ́kà ẹgbẹ́ làwọn o, pé táwọn bá bẹ̀rẹ̀ sí ìsìnmọ́lì àwọn bá bẹ̀rẹ̀ sí àwọn oríṣiríṣi mọ́ra, táwọn bá mọ́ táwọn òṣègùn kan kí nǹkan, so táwọn bá dúró dédé, so àwọn àti màlẹ́kà àwọn ti dẹ̀gbẹ́ táwọn náà mọ̀ fún mi màlẹ́kà nínú dàrúdàbò wọn àdàwọ̀ wọ̀kọ̀wà ní àwọn bá sì mójú táwọn òfin wàdí àwọn tó bá sí láwọn àdáyé táwọn bá ń ṣe àwọn ọmọ fò pẹ̀lú àwọn màlẹ́kà táwọn náà wọ́n fò bí àwọn gùlátù àsòfíà bí ọ̀dẹ́ bá ti láwọn àjẹ́ àkàláwọn àkàrẹ́ bá ti ṣe ẹfọ́ ẹbọra ilá yìí kan wọ́n jẹ́ pé agbo ṣètọ́nà àtàwọn àgbákò èèyàn ni èyí ó bá rẹ̀ àṣà àbí tí wọ́n wà fọ́fọ́fọ́fọ́ lọ. Ẹ̀rí Abdulkadir kọ́nà sàbáyé tó sí kọ́nà sàbákẹ́ Abdulkadir ẹ̀ tó kó ti ọ̀rọ̀ yìí, afá Ibn Taymiyyah ló kó tiẹ̀ nínú tíra àwọn tó sọ̀rọ̀ Alwasila, tí wọ́n sọ kọ́ tí wọ́n ní Alwasila, tíra yẹn wọ́n wá kó ti ọ̀rọ̀ wípé ẹ̀tọ́ ajẹ́ lọ́n gírí lóòótọ́ tó bá ti rẹ́mi èsù yìí mọ̀ wọ́n kọjọ wọ́n sọ pé wà kọ́lá sheikh tí yóò bá ti dákọ̀ rẹ̀ wọ́n rí fáà sí Sheikhuna Abdul Qadir Jilani, oníkíní wọ́n rí fáà sí. Wọ́n sọ pé bàbá ìgbà tó pé òun náà gbàgbọ́ pé ẹgbẹ́ ìbá ti pọ̀ ládùúgbà kan wọ́n mọ́kànlọ́pọ̀ wọnú gbó lọ, tí ó wọ̀ gbó tí ó pẹ̀lú gbó fáá tó ti dẹ̀rẹ̀ kókó náà tó padà wọlé. Bẹ̀bẹ̀ ó pọ̀ ní kọ́dà nígbà tó lọ yóò ti inú gbogbo lọ bẹ̀tẹ̀ wà yóò ti yàgò kó kàn bẹ́ẹ̀ wọ́n wà bẹ́ẹ̀ ni ó wọ gbó lọ for like ó wá lọ parí gbó tẹ́tẹ́ lọ sí inú gbó tó bá ní tọ́ àwọn àfa ọ̀hún ṣéwù tó fò ní ọwọ́ tó wá tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ àtàwọn jàmáà náà bá kúrò inú gbó táwọn inú gbó kìjikìji ní o. Bẹ́ẹ̀ lọ sí wà mí lóru ẹ̀rù sì bá ó láwọn máa rà kẹ́kẹ́ kan tó wà mẹ́ òkú fámìlì wọn ní ìsìtẹ̀ bá rí ó ti dàda àdàmàdì tàrà àdàmàdì ó ti kó wọn ẹtí bẹ́ẹ̀ kó lẹ́yìn báyìí ó ti wá di wèrè gbáà.
لا
Ẹ wọ́n ti wà ní for that number of days inú kó àjẹ́ ló ti kó sí ọlá. Ó tún lágbára ti fi ń jóògùn bẹ́ẹ̀ bí ṣe ń jóògùn lólè wọn sàfikà pé wọ́n jóògùn sàfikà fọkìní sékìní. Ó ti di wèrè gbáà bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe wà ń gbòòrò. So ṣé Abdulkadir yóò àwọn náà sí ó ti ṣe àwọn àwọn àfikà wọn ṣàdúrà rẹpẹtẹ. Ẹ̀kọ́ àwọn onífíkì làwọn onísúnà làwọn ala madhabi alhambali, madhabi hanabila òní wọn hambali yìí madhaba ẹ̀kọ́ ẹ̀kọ́ tó lé dẹni. So kí ló yẹ kó lè jẹ́ bẹ́ẹ̀ pé kìí ṣe tẹ̀lé wòye yẹn kan. So now wọ́n wá ṣe àwọn àsìkáàrí yẹn tán. Ẹ̀ka ní jasa ẹ̀ka tó lóun ti sàrẹ̀ ẹ̀ka tó lóun ti sàrẹ̀ tó kẹjá sàgbà gbogbo ẹ̀ funfun lọ́rẹ̀ gbogbo ẹ̀ wá funfun wọ́n funfun sọ pé ah al'ana sirta waliyan wa rabbaniyan wa mahbuban wa mardiyan lada Allah wa lada an-nas wa shi'ta tazni wa tashrab al-khamr wa taqtul wa taf'al al-ashya' al-fawahish. Tó bá wù ọ́ nísìnyí Ọlọ́run ti fẹ́ ọ báyìí, ọ ti ga, ọ ti dèèyàn ńlá, Ọlọ́run ti fẹ́ ọ, ẹ̀yẹ ti fẹ́ ọ, Ọlọ́run ti gbàṣẹ́ rẹ̀. Ó bá wù ọmọ ṣe sìnà, bá wù ọmọ mutí, bá wù ọmọ pààyàn, bá wù ọmọ ṣe tó wù ọ nísìnyí báyìí, ọ lẹ́sẹ̀ kankan mọ́. Òmùtẹ́bí àwọn kò tẹ̀ pé ọ̀pẹ́ ṣé ọ̀yọ́ ọ̀pẹ́ ó wà lè jẹ́ ó di ànábì gan mọ́kìlá mọ́kìlá mísìlá hazali Muhammad sallallahu alaihi wasallam. Ànábì tó fẹ́ fi tèmi jọ gan tí mo ti gbé fẹsẹ̀ ẹsẹ̀ rẹ̀ bó ṣe pọ̀ níjọsìn tó wọ́n sọ bẹ́ẹ̀ fún pé tó bá kó máa dára èyí tó fi bọ́ọ̀nù ẹni wọ́n ló sì funfun lọ ìlú ọ̀tọ́ tó dé funfun lọ wọ́n ní a'udhu billahi minash shaitani rajim. Lẹ́yìn tó sì jọ sí yẹn tán tó di pé ó bẹ̀rẹ̀ sí rí nǹkan yẹn ògbẹ́ngbẹ́ for like 40 days ló fi ṣe nǹkan yẹn, ògbẹ́ngbẹ́ kò rómi mu. Ibi ìrònú pé olùsọ̀rọ̀ ìgbà pẹ̀lú àwẹ̀ Ọlọ́run dẹ̀ kádà pé kójò máa rọ̀ ní déédéé ibi tí kójú tẹ̀ sú díẹ̀, kó dọ̀rọ̀ máa rọ̀ débi tí ọwọ́ rẹ̀ wà ó dẹ̀ rọ̀ sílẹ̀ sọ́rọ̀ sì mú mi yóò sọ pé yóò pé Ọlọ́run gbàṣẹ́ mi lóòótọ́.
الله.
Ẹ̀yìn ìgbà yẹn ni ẹ̀sùnjò wá sún tí gbogbo ẹ̀ wá gbogbo ẹ̀ tó ń fún lọ tí ṣètò wọn bá sọ̀rọ̀ lórí ṣètò wọn bá sọ̀rọ̀ wá rí ṣètò wọn sọ fún pé wọ́n ní à ó sọ báyìí fún Muhammadu gan sallallahu alaihi wasallam pé kó máa dára lọ torí kó ti di Ọlọ́run ti gbàṣẹ rẹ̀ kó máa ṣe sìnà lọ. Èmi ni wọ́n wá sọ bẹ́ẹ̀ bálẹ̀ ní wọ́n ní a'udhu billahi minash shaitanir rajim. Ní Ọlọ́run èṣù lélẹ̀ bó sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ó kàn bẹ́lẹ̀ síwájú ẹ̀ lè jì Allahi najawta bi ilmik, najawta bi ilmik.
الله
Ó ní a ọ̀là lónìí pẹ̀lú ìmọ̀ rẹ.
سبحان الله.
Tí ìbá sọ pé ìmọ̀ rẹ ọ̀bá mọ́lá àkóbá kejì. Ó wá ní lálálálá najawtu bi ilmi Allah. Ó ní ìlà pẹ̀lú mọ̀mí ìmọ̀ wọ́n ni mo ní Ọlọ́run ló là mí.
لا إله
Àdéhùn àkọ́kọ́ ó kéré jù tẹ́lẹ̀ kejì yóò kàn fún pé yes yes anímọ̀ lóòótọ́.
سبحان الله.
Ẹwà kíyèsí lọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run gidi àtàbáwọn ní ìdẹ̀rẹ̀ ìyá òun yára tí wọ́n kàn dàgẹ́ pọ̀. Ẹ̀bọ́n lọ́wọ́ ṣe là ní ẹ̀yìn là pẹ̀lú mọ́mí kẹ̀ ẹ̀yìn mọ́ kékeré mọ́ wọn. Najawtu bi ilmi Allah, Ọlọ́run ló là mí. Á ó kàn parẹ́ ni,
سبحان الله.
ó parẹ́ wájú ẹ̀. Ẹ̀wọ̀n bí kìíní ṣe ní tó kó bá pọ̀lọpọ̀ tó pẹ̀lú pé oníṣúfì lòun tó ń jókòó ìríkùrí tí ń rí tó rò pé òun rí nǹkan nù
الله.
tó sọ̀rọ̀ ẹni lọ́gbẹ́ àti wá kírun pé ìtẹ́ ń kírun gan tẹ́ ń gbà àwẹ̀, àwọn gan àwẹ̀ tẹ́yàn máa gbà yóò sì máa jẹ lọ́sàn-án àwẹ̀. Àwọn gan ti dà àwẹ̀ sí wọ àwọn yìí. So báwọn náà ṣe wọ́n sọ pé àwọn àtàwọn ẹlẹ́ka ti kíni wọ́n ti di ẹgbẹ́ torí ìríkùrí tí wọ́n rí Confucius tẹ̀lifíṣì ìbílísì lásán lásán òní wàṣítáwọ̀ lóbi tẹ̀jí ọmọ nínú tó máa ṣe bá rí pé ó jọ ọrú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n tó máa ń ṣe wọ́n tó máa ń wúra wọ̀ nítorí wọ́n wúra wọ̀ pé ìṣàwọn náà ti rí bí wọ́n tẹ̀ nù kéré ni, wọ́n wo tẹ̀sùbá ni, wọ́n wo nú omi ni, wọ́n wo nú wọ́n máa ń wúra wọ̀ nínú tí wọ́n máa ń ṣe nìyẹn àwọn táwọn wí. So wọ́n tẹ̀síkìrì wọ́n sì lọ́sọ̀ sí iṣẹ́kíṣẹ́ tẹ́ fi máa ń sọ̀ díw àwọn èèyàn tó di àwìn tó yẹ pé tó bá fẹ́ pé àwẹ̀ lọ mú 1 million wáyé òmòdé ní sẹ́nìsẹ́nì kò ní gbádùn ìbá tí mòdé wọ́n ní lọ́wọ́. Àfáàní ṣàlàyé ìṣe ní tí wọ́n lò tó ẹ̀rí pé wọ́n wà òkè wọ́n kàn gbó tó wọ́n ní ayé tẹ̀síkìrù bẹ̀lẹ̀ wọn tààtí ìṣe kéke. So àwọn kan iná máa ń ṣe, so wọ́n ṣe máa ń sọ̀rọ̀ yóò sì ṣe àwọn kan wọn ẹ̀wọ̀n yẹn wọ̀nyí, àwọn ni wọ́n pè ní sọ̀bí yóò ní sókí lọ́rọ̀ táwọn bá sọ kọ́lọ̀ kójọ kó là wá kó nínú ìrújú ti ṣẹ̀gbọ́n kó wọ́n jà kó sínú